Sí. Kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló dé tẹ̀ ń ronú lẹ́ni ọdún?
Ah, kí ló dé téèyàn ò ní ronú? Gbà tí mo release Ìràwọ̀ Méjì tẹ́lẹ̀, sọ fáwọn fans yín pé tọ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àbíkẹ́ o, ẹ lọ wo, ẹ lọ wo. Ẹ̀ à ń ṣe kí ló dé téèyàn ronú? Kí ló dé téèyàn ò ní ronú lọ́jọ́ ọdún?
Ah, ó dà, ẹ má bínú. Ṣé tabasha ti polówó, ṣé ẹ̀ ní ronú mọ́?
Polówó kẹ ẹbẹ̀ wọn kàn lọ wò ó kó wọ 1 million straight.
Ó dà, kò sí wàhálà. Ẹ jọ̀ọ́ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi o, gbogbo ẹ̀yin olólùfẹ́ ọkọ mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mi ò fẹ́ kọ́kọ́ mi ronú lé ní ọdún o. Ẹ ṣáà bá mi lọ sórí Ògìdán TV YouTube channel, ẹ lọ bá mi wo Ìràwọ̀ Méjì, Ìràwọ̀ Méjì. Bàbá tó ṣe náà rèé o, produced and directed by Afeez Abiodun. Ó ń gbóná fẹlifẹli o. Ẹ jọ̀ọ́, ọdún ayọ̀ la máa ṣe o. Ṣé kò
Now you are talking, now you are talking.
Ó yá, smile for me.
Eh?